Fújì ti dà.
Fújì ti da.
Ah, ah, tí n bá tiẹ̀ dẹ̀ ń wò wọ́n gbà mí, mo bínú pa fóònù mi nítorí ọlọ́mọ jẹ́ ti sunkún.
Aláǹgẹ̀rẹ̀ o, aláǹgẹ̀rẹ̀ lètò, bóyá ló mọ ohun ojú rí.
Mo gbé nígi Olúgbìn, Délé Abíọ́dún, mo bá Délé Abíọ́dún, mo bá Wàbí Ìlọrí ní Ṣómólú, mo bá Ìlà Ọmọwúrà ní Bájùláyé. Bẹ́ẹ̀ ni Pàṣọkẹ́ ẹ̀ á máa wọn yẹn.
Aláǹgẹ̀rẹ̀.
Báwo lẹ ṣe record àkọ́kọ́?
Record kẹ̀, kí ni jẹ́ record? Ẹ̀ tẹ́ ẹ̀ ní mo wà láàyè, ẹ̀ mọ iye ẹni tó ti kú ni wọ́n jẹ́ ó.
Kí ló ṣẹlẹ̀?
Aláǹgẹ̀rẹ̀.
Òmùgbọ́dọ̀gbọ́ tọlọ́hun ni, ọgbọ́n dòmùgọ̀ tọlọ́hun ni, Ọlọ́hun ọba máa ṣì wá lọ́nà o. Ó ní nǹkan tó ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Aláǹgẹ̀rẹ̀.
Ẹni tọ́lọ́run bá àwọn pàṣọ nǹkan kan náà yàn fún wọn ni, ẹ jẹ́ kó lò gba tiwọn. Téèyàn bá lọ ń bínú wọn, wọ́n máa lọ láyé fún wọn ni o.
Aláǹgẹ̀rẹ̀.
Ńgbà tá a lọ tayọ náà nǹkan tá a jẹ, ṣe bá Déwálé Àyùbá náà gbé fún, ṣe bóun lọmọ ẹ fi di nǹkan tó dà lé nìyẹn. Gbogbo ẹnu mo fi sọ.
Aláǹgẹ̀rẹ̀.
Ìpẹ́rù ló lẹ̀yọ̀ tó bá ẹni tó bá dẹ̀ bá púfù ẹ̀ kó máa bọ̀ ń pẹ̀lú kájọ púfù ẹ̀.
Kókórúkọ mẹ́rin pọ̀, ẹ̀kúnkún mẹ́niyẹn ní alátọ̀dá tún ṣe.
Èmi ni Chief Shaura.
Kí ni ìtumọ̀ Ṣáúrà?
Ah, kó tó bá da, tó bá fine, tí ò ní pé wọ́n gbé kan lẹ́kan.
Báwo lẹ Báwo lẹ come across that name, Ṣáúrà?
Ah, èmi náà mi ti jẹ́ àwọn orúkọ kan tẹ́lẹ̀ lóríṣiríṣi lóríṣiríṣi bíi Àlàmú, ó ti yé. Ìgbà kan mò ń gbọ́, mò ń jẹ́ Gbọ́ládé Fuji performer, ó ti yé nísìnyí. Ẹ lọ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, àti jí lo àwọn orúkọ yẹn lóríṣiríṣi ká tó jẹ́ kí Ṣaura yẹn tó jẹ́ pé òun ló end.
Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ fújì?
Èmi ń wòṣe lọ́wọ́ àwọn bàbá, torí bàbá tèmi náà ti kọrin rí, ṣùgbọ́n mi ì gbọ́njú bá Agbájé Sàlámì Sákàrà náà kọ bàbá mi, mi ì gbọ́njú bá eré yẹn lọ́wọ́ wọn. Mo bẹ̀rẹ̀ eré ní 70 70 mo ti bẹ̀rẹ̀, tàbí kọ́kọ́ ń ṣe rìlásà káàkiri, torí mo ti kọ́kọ́ fi time kan ṣe tíátà. Mo ti fi fẹ́ bẹ́ẹ̀, mo ti ṣe tíátà fúngbà kan, àṣà ń yímọ́yímọ́. Ẹni tó bá ṣáà wà lọ́mọdé á ṣe bí ọmọdé kó tó dàgbà, kó tó di pé láti inú tíátà Ògúnmẹ́fù tíátà yẹn ni mo ti form fújì tèmi.
Ẹ jíwèrè àná?
Mo jíwèrè o, ah, gidi gan tán mọ̀ mí, mi mọ̀ bẹ́ẹ̀.
Ẹ́?
Kódà mo lọ jíwèrè lẹ́kọ̀ọ́, mo kẹ́ gba champion wálé.
Ọdún wo nìyẹn?
Ní nǹkan bíi 80 ó ti yé. Níbí náà mo ṣe, mo tún gbadé pàápàá.
So báwo lẹ ìrìn àjò iṣẹ́ fújì yìí ṣe wá bẹ̀rẹ̀?
Èmi jẹ́ ọmọ kan tó yẹ pé láti kékeré mi máa ń like orin gan, àgàgà àwọn orin Babalẹ́gbàá yẹn, àwọn orin Haruna Ìṣọ̀lá, àwọn Rájí Owó ní Kókó, torí mo máa ń rẹ́kọ̀ọ́ kan bẹ̀. Ẹni tí ń dẹ̀ wo ṣe ẹ̀ ń gbà yẹn, bó ṣe máa ń kọrin, bó ṣe máa ń ṣe, mo like ẹ̀ gan. Òun ni Mọ̀súrù Àkànní, ọmọ ọmọ wọn lábẹ́òkúta lówù ń bẹ̀ ni, ó ti kú nísìnyí. Máa ń like bó ṣe máa ń perform orin ẹ̀, torí kò lè kọrin kan kó má kọyàn lẹ́kọ̀ọ́. Nígbà tí mo dẹ̀ pé mọ́mì pé mọ́mì, eré wù mí náà láti ṣe, designer ni mí, fashion designer ni mí, ó ti yé pé èmi náà máa kọrin. Ní mọ́mì ní à ó lè kọrin o, nǹkan tójú bàbá ẹ̀ rí, òun ò fẹ́ kójú mi rí o. Mo wá gba Èkó lọ.
Ládùúgbò wo lẹ?
Mo wá gba Akínọ́lá lọ, Akínọ́lá Street, Bariga. Mo ń gbé nígi Olúgbìn. Yeah.
Ìbàdàn dé Bàrígà, àwọn olórin wo lẹ bá ń bẹ̀?
Délé Abíọ́dún, mo bá Délé Abíọ́dún, mo bá Wàbí Ìlọrí ní Ṣómólú, mo bá Ìlà Ọmọwúrà ní Bájùláyé. Bẹ́ẹ̀ni, Pàṣọkẹ́ á máa wọn yẹn, àti ìmọ̀ àwọn yẹn. Ìgbà yẹn ni mò ń kọrin pé kò ní í wó aráyé, kò ní í wó ilé Olúwa láti máa ṣe ẹ̀sìn, kò ní í wó. Ìgbà yẹn ni mo kọrin yẹn ní Bàrígà yẹn. Adéwálé Kọ́ńtà, gbogbo àwọn yẹn lájọ ṣe. Ah, tí wọ́n tún gbé wọn wá sí, táwọn fans mi gan gbé wọn wá sí pẹ̀lú, tí wọ́n wá play, àwọn Wàbí Ìlọrí, àwọn Fàdárọrí, àwọn kí lórúkọ, Love Assist Lágéríge, tíyàwó ẹ̀ jọmọ pẹ̀lú bí gbogbo ọ̀nà mọ̀ mí.
So Ẹ kúrò ní Ìpẹ̀rù, ẹ wá lọ sí.
Mo wá lọ sí Èkó, mo wá lọ gbìyànjú láti understand. Kì í ṣe pé mo lọ kọ́ṣẹ́ lọ́wọ́ èèyàn. Irú Délé Abíọ́dún yẹn nísìn, ibi táwa ń gbèrè nígi Olúgbìn yẹn, ibi tóun ń gbèrè upstairs, àwa ń gbé lẹ́yìn ẹ̀. Ọmọọṣẹ́ ẹ̀ kan máa ń lu kóńgà fún, ó like mi gan pé mo máa ń sọ̀jẹ̀bù, mo máa ń pààyàn lẹ́rìn-ín. Wá gbà mọ́ra. Tó bá ti máa lọ gbọ́n, tó bá sọ̀rọ̀ lójú Délé Abíọ́dún lọ́mọ náà, kékeré kékeré ló máa pè mí.
Ìyẹn Délé Abíọ́dún.
Yà ẹ ṣáà mọ̀ pé ọmọ bẹ́ńdẹ̀ ní Yíbò ni Délé Abíọ́dún.
Wọ́n ń ṣe Yorùbá.
Délé Abíọ́dún ń ṣe Yorùbá. Ẹ má dàn lóhùn, tó bá lóhùn ọmọ Yorùbá, ó kàn sí wa jẹ ni.
So ìgbà tẹ́ wá débẹ̀, báwo lẹ ṣe wá ń tẹ̀síwájú tẹ̀síwájú?
Ibi kí n bá wọn lọ yẹn, tí n bá ti bá wọn lọ síbi play, tó bá máa gbélé àjọ gbé ní Délé Abíọ́dún fi pè wọ́n pé tá ọmọ yìí, ó ti pẹ́ tó ń tì níbi, báwo ló yẹ jẹ́ náà ní ọmọ bọ̀dá Ògúnwárí ni, tó mọ bọ̀dá mi, wọ́n máa jọ ń kíra wọn lẹ́yìnkùlé báyìí. Wọ́n ṣe gbà mọ́ra nìyẹn bí mi náà ṣe ń bá wọn lọ.
Délé Abíọ́dún ò kọ fújì?
Jùjú ló ń kọ. Ṣé bí ṣe wà, mí mọ orin tí mi ṣàlẹ̀ kọ. Ẹ believe mi mọ́, mi mọ́.
Báwo lẹ ṣe record àkọ́kọ́?
Record kẹ̀, kí ni jẹ́ record? Ẹ tẹ́ ẹ ní mo wà láàyè, ẹ mọ iye ẹni tó ti kú ni wọ́n jẹ́ ó.
Kí ló ṣẹlẹ̀?
Ah, ẹ wò, ó pọ̀, ó pọ̀, ọ̀nà pọ̀, ó pọ̀ gidi gan tí ò ṣe kékeré. Ìwù gan, mò ń ronú ara pé tí ọmọ mi kan bá jí, mo lọ́mọ kan tó jẹ́ second born mi tó ń kọ fújì, school mo ti lọ close ẹ̀ pé mi ì fẹ́ kó kọrin, ìwé mo rán lọ́kà nínú nǹkan tó jù mí rí.
Ẹ lè jẹ́ kọ́mọ yín kọrin?
Ah, mi sọ tó bá lè gba school ṣe, kí n dẹ̀ gbọ́ pé ọmọ mi ti wà lamẹ́ríkà, kó kán gbókìkí ẹ̀ látọ̀ wá sílé.
Bọ̀ pé bóyá ó wà ń pẹ̀lú wá ń gbé.
Ah, ó ti o, ó ti o, Ọlọ́run ní jẹ́ ọmọ mi ò dẹ èmi gbogbo ìyà tán máa jẹ, mo ti jẹ́ mọ́ tèmi.
Ìyàwó ló wà ń diṣẹ́?
Ah, ojú ti là bàbá, ojú ti là. Ìgbà kan máa ń kọrin pé òmù gbọ́dọ̀ gbọ́ tọlọ́hun ni, ọgbọ́n dòmùgọ̀ tọlọ́hun ni, Ọlọ́run ọba máa ṣì wá lọ́nà o. Ó ní nǹkan tó ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Mo lọ ṣeré fún Success, Success tó wà ní Palmgrove tẹ́lẹ̀. Mo lọ ṣeré fún Ìbàdàn. Nígbà tá a dẹ̀ lọ ṣeré fún yẹn, ibẹ̀ dùn, ibẹ̀ da, ibẹ̀ ṣe, ṣùgbọ́n ọmọ iṣẹ́ mi kan wá ṣàṣìṣe lọ́jọ́ yẹn, fẹ́ pé wọ́n fẹ́ lù Success lóní kan filẹ̀ pé ah, ṣàwúrà kì í ṣe ọmọ bẹ́ẹ̀ o kankan. Ìgbà tá a bá tá à ń bọ̀ lọ́nà, wọ́n á sọ̀rọ̀ sí gbogbo àwọn ọmọọṣẹ́ mi gan. Mo ń sọ̀rọ̀ sí wọn pé ah, ìgbà wo leléyìí bẹ̀rẹ̀? Kí ni ìtumọ̀? Kí lẹ̀ mọ̀mọ́ yìí lọ́wọ́ fún gbàtẹ́ tí mo pò ń ṣe bẹ́ẹ̀? Kí ilẹ̀ ṣe kíní kan ṣe kíní kan? Dírẹ́fà wa lọ wọ ẹ̀yìn báyìí létí kọ́tà báyìí ní táyà mọ́tò ti dúró, tó wá pé àwọnú kòtò yẹn, kò sẹ́ni bọ́dì tó lè escape.
Ah.
Pẹpẹ ọlọ́mọ yẹn kí gbogbo wa máa ké ká máa délé. Àwọn ọmọ tá a fi lẹ̀ lé lóye, ọlọ́mọdé àdé bàbá lóko. Ọ̀rọ̀ mọ́ pẹ̀lú nǹkan tó jẹ́ ìṣíwọ́ fújì kì í ṣe pé wọ́n ní kí n filẹ̀ kọ́mọ lè dúró lọ́mọ. Àyà mi ò já gbogbo ogun tó ń ṣe yẹn, àyà mi ò já. Tọmọ tó lọ pẹ̀lú ẹ̀yìn ni, tọmọ tó lọ pẹ̀lú ẹ̀yìn ni.
Torí ọmọ náà ṣe ní.
Ah, torí ọmọ ni o.
Bàbá, ìdí fújì làwọn kan náà wà náà.
Ah, orí táyé gbé wá kọ́ ni Kẹ́hìndé gbé wá. Mo like orin gan.
Dísìn.
Ah, tí bá ṣe wà on stage nísìnyí báyìí sọ yìí, ẹ̀rí báwọn èèyàn ṣe máa pariwo nínú àwọn orin tó mọ́gbọ́n wá, tó mọ́gbọ́n wá, kì í ṣe àwọn orin dàpọ̀ dàlù kíní kan. Kò sí ọgbọ́n náà. Àwọn bàbá wa Yusuf Ọlátúnjí, nígbà tí gbogbo ẹ̀ ń ṣẹlẹ̀, olórin tó fi advice obìnrin. Nígbà tó tún yá tí aṣẹ́wó fẹ́ pọ̀ jù láàrin ìlú, èmi máa búra, èmi máa ṣe, ó ní báyìí la ṣe kìlọ̀ fún wọn. Kí ni dé táwa ọmọ, àwọn ọmọ ìsìn tó hàn lè rúrí ṣe irú nǹkan bẹ́ẹ̀? Yusuf ní ó yẹ ká ní fura, bàbá ń tàlé ẹni lọ. Ó yẹ ká ní fura, bàbá ń tàlé ẹni lọ. Ó yẹ ká ní fura, bàbá ń tàlé ẹni lọ. Ó yẹ ká ní fura, bàbá ń tàlé ẹni lọ. Tí a bá tàlé títí tí tàbá dé kọ̀rọ̀ kẹ. Ṣé mo pé ó advice wa ni pé ká ṣọ́ra, ayé ní kọ́nà, ayé gbẹ́gẹ́ gan. Gbogbo àwọn eléyìí igi ṣekele àsùnmọ́ tàbá tó pé àwọn yẹn náà, gbogbo wọn náà ti rí gbogbo nǹkan tí mò ń sọ yìí. Ibi ká lọ play, ká dẹ̀ dé wálé, ọmọ ta ti filẹ̀ lóye, ọlọ́mọdé ká bá lókù ló dẹ̀ já mi láyà tí mo ní à tí mọ́mì mi dẹ̀ máa kú ló pè mí pé kí Lọ ṣíwọ́ nù yẹn pé nǹkan tó ju bàbá mi rí ló dà pé ojú mi rí, pé ọ̀tá ti pọ̀ jù, pé kí n ṣíwọ́. Ṣé ìjọ kan ká lọ kán ṣá wa ni fújì ti dà.
Fújì ti da.
Ah, tí n bá tiẹ̀ dẹ̀ ń wò wọ́n gbà mí, mo bínú pa fóònù mi ní tí ọlọ́mọ jẹ́ ti sunkún pé nǹkan tèmi gba sílẹ̀ márùn márùn làwọn eléyìí ń fowó ṣeré tó ń gba dọ́là yìí. Ah, irọ́ o. Ìgbà kan pàápàá ó tiẹ̀ ó lágbára rẹ pé nfẹ́ ní gbogbo ìlú yìí ló ń gbà mí lẹ̀. Fújì ó jẹ́ kí n mọ̀yàn torí mo lá látìlẹ́yìn gan, ṣùgbọ́n kádàrá láwà kánkàdìrì. Tí a bá ti rántí irú nǹkan bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run ò ní jẹ́ ká ṣiṣẹ́ oníṣẹ́, torí gbogbo àwọn tèmi nílẹ̀ yẹn tí a pé ìsìn lọ́sẹ̀ wá ń dùn wọn. Bàbá mi awore kó máa jẹ́ nítorí ó ti kú nísìn, Kàmọ́rù ṣòwò ẹ̀ mọ́ tí n pẹ̀lú Wàsíù bá pàdé ńlẹ̀ báyìí, ìyàwó ẹ̀ máa sọ fún pé eléyìí ọmọ ìlú ẹ̀ ẹ̀ ò ṣe kíní kan, Wàsíù ṣá ló ń sáré lé. Nígbà tó dẹ̀ ní kí n ṣíwọ́ tí ń dẹ̀ lọ bá ń lé tó dé wá sí pẹ̀lú pé alájì, ó dà pé tí n bá lè yí èyí tí mo kó sí i, ẹlòmíì tí a bá bèèrè lọ́wọ́ ṣe náà máa ní mo ti kú, wọ́n rí mọ́ accident tí mo ní lágbára kú. Last year làwọn èèyàn mi pè pé ìfilẹ̀ kò tí ì lè jọ ọdún 5 sí 6. Mo ì lọ ṣeré, mo ì tún yọ̀ lọ, mo ì tún yọ̀ lọ táwọn èèyàn mi ò mọ̀. Mo lè lọ owó dé, mo lè lọ owó dé. Ó tiẹ̀ di ọdún kan tẹ́ pé àwọn club kan wọn ò fẹ́ fi mí lẹ̀ lọ́nà ìbísà ni máa play. Mo ní kàn lọ gba iṣẹ́, wọ́n gba iṣẹ́, wọn tó lẹ̀ ayé ní ìsáwúrà kẹ̀yìrọ́ ó gbé mílíọ̀nù fún kò ní wá. Mo láti kó àwọn ọmọ mi kúrò pẹ̀lú lọ́sẹ̀ yìí di ètò lọ ṣeré ẹ̀.
Olórin kan náà jẹ́ Ṣàwúrà yìí.
Ní lẹ́kọ̀ọ́, Suraju Akéré, Suraju Akéré, mo mọ̀ wọ́n dáadáa.
Àwọn ti jẹ́ Ṣàwúrà ṣáájú.
Ẹ senior to me. Mi kàn gbórúkọ yẹn ní o títí títí tí mo fi mọ̀ wọ́n ní Báńgbóṣe, hòtẹ́ẹ̀ kan tó wà ní Báńgbóṣe yẹn. Ẹ̀ àjọ máa ń pàdé ńbẹ̀, ṣe jump ṣe jump. Ìgbà yẹn kẹrì ìyẹn náà, nǹkan tó yẹn náà face ẹ rí ibi tó ẹ̀ dì ẹ afẹ́ntọ́ náà bá àwọn pàṣọ nǹkan kan náà yàn fún wọn ní ẹ jẹ́ kó lò gba tiwọn. Téèyàn bá lọ ń bínú wọn, wọ́n máa lọ láyé fún wọn ni o. Torí mò ń gbádùn wọn, wọ́n jẹ́ ká mọ, wọ́n jẹ́ ká rántí àgàgà Òṣùpá yẹn, àwọn orin tó máa ń mú yọ tó bá jókòó gbà mí báyìí, màá bẹ̀ máa rẹ́rìn-ín because àwọn orin tó ń kọ, orin tó bá gbà mọ́, tó yẹ pé téèyàn bá fẹ́ ṣe mistake gan, tó bá gbọ́ music ẹ̀ mi, a gbọ́dọ̀ correct ara ẹ̀. Àwọn òwe ìyá wa, àwọn òwe tí ìyá wa ti pa ní láéláé, ó ti yé. Nǹkan pòwe fọmọ àwọn ọmọ ìsìn ní sí pé, ah, kí ni ṣe ìwà ń bí asákòókò pẹ̀lú kòkó ẹ̀ ní ogbẹ. Tẹ́ bá béèrè ìtumọ̀ ẹ̀ lọ́wọ́ ọmọ, kò lè tú ṣe. Ó lè lọ bá ìyá ìgbàgbà pé màmá ń ṣe ni màmá sọ fún un pé òun máa gbẹ ẹ wòran. Ṣùgbọ́n àwọn Òṣùpá yẹn ló wá ń jẹ́ ká rántí Yorùbá. Ìgbà kan nísìn, nígbà tí mo lọ ṣeré yẹn tó dẹ̀ dọ́wọ́ alẹ́ tèrò ti pọ̀jù, tí mo ní máa tètè close pé 8 ti lù tán ní mi ní close, mo wá sọ fún wọn pé èmi ò ní yájú sáwọn tó jù mí lọ, bàbá mi tèmi ni ẹ ṣe ṣàrègbè, ọmọ tó dalè mi máa jẹ́ jẹ́ o. Ọlọ́run dẹ̀ fi kẹ́mi náà, mo dẹ̀ jẹ́ ọmọ tó da náà. Ṣé owó Ọlọ́run ló ń ṣe yẹn fún yàn, èèyàn ló máa ná. I believe mi ní interest sọ̀rọ̀ orí yẹn o. Even gan mi tí Ọlọ́run ti ṣe fún mi, mi tún ti wà ní level kan lẹ́kọ̀ọ́ tí bá set ló jẹ́ ẹni tó lè ní kí n sáré ta tó ti mọ báyé ṣe rí kọ́nà tá a rí pé ó wà ní fújì yẹn ní ìsìn àtipájẹ àtipájẹ jàre. Ṣé Òṣùpá òun kífà ni àwọn kọ́nà yẹn tó fi ń ṣèrùbà wá, táwọn bàbá yẹn fi ń ṣèkà wa yẹn àti káwọn mọ́.
Gbogbo ẹ̀ lẹ́tí mọ́.
Ẹ bí kan tì wá kọ́kọ́rọ́, kan tì wá lóhùn, kan tì ọmọ kékeré kan nísìnyí Ṣàgámù, wọ́n ti sáré gbé wa tán ló lọ ṣeré ní ìlú kan tó wà lẹ́gbẹ̀ẹ́ Ìlíṣàn bẹ́ẹ̀, tó máa gbede òru náà gbede, ó ti kú lórí sí ìlú ti pa. Ṣé kí la fẹ́ gbà nú ẹ̀ lọ́wọ́ yìí? Ọmọ tó ti pé 30 years, ó ti ń gun ni mo sìn níbi tí bàbá 80 years wà tó ń gun kẹ̀kẹ́ yẹn. Ọlọ́run ṣe fún ni, kí la fẹ́ máa bínú ara wa fún? Iṣẹ́ fújì ojú ti la o. Àwọn ọmọ Ọ̀pẹ́rù tó lè kọrin dáadáa wà nù wọn, kán promote wọn kẹjọ. Ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà, ẹ̀yin tẹ́ wà ní Chicago, ẹ̀yin tẹ́ wà ní Washington, ẹ̀yin tẹ́ wà ní London, ẹ gbé àwọn ọmọ Ọ̀pẹ́rù. Ẹ jẹ́ ká máa dárúkọ ọmọ Ọ̀pẹ́rù kankan pé, ah, ọmọ Ọ̀pẹ́rù yìí o, àwọn ọmọ wa ní ká fọwọ́ ẹ̀ máa sọ. Nígbà tá a lọ tayọ náà nǹkan tá a jẹ, ṣe bá Déwálé Àyùbá náà gbé fún, ṣe bóun lọmọ ẹ fi di nǹkan tó dà lé nìyẹn. Gbogbo ẹnu mo fi sọ. A lọ sí competition ni, Àwọn tó promote wa ń gbà yẹn, àwọn owó Uncle Lékè, Uncle Káàdì, àwọn tó tún jẹ́ ọmọ Ọ̀pẹ́rù tó ń jẹ́ promoter wọn. Ọ̀nà àdájọ́ ẹni kálukú ẹ ṣáà ṣe dáadáa, kì í ṣe torí èní. Ìkẹjà mo ti lọ bá wọn ní man office. Ọlọ́run ló ní mi kú lọ́jọ́ yẹn, tó bá jẹ́ ìyàwó máa yẹn gangan ló mú mi dé pẹ̀lú ojú mi ṣú ni. Kí là ń ṣerú ẹ̀ fúnra wa fún ọmọ pẹ̀lú wa, ọmọ iye lágbájá, a lè ṣàánú rẹ̀, a lè ṣàánú rẹ̀ lédè Ìjẹ̀bú. Ìyẹn ò dáa. Ẹni tí Ọlọ́run bá ṣe fún, ẹ jẹ́ ká gbà fún un. Ẹ wọ àwọn ọmọ kan tó ń kọrin nígbà kan tó ní ṣáńkó kinní kan ṣe kinní kan. Ẹ wo nǹkan tí Pasuma ṣe fáwọn ọmọ yẹn tó ní ṣe nǹkan padà sí school, láì ṣe bàbá wọn, láì ṣe fámìlì wọn, láì ṣe ìyá wọn, tó dẹ̀ mọ́lé wọn, tó mọ̀nà wọn, kọ́ lọ́n bá máa gbọ́wọ́ ẹ̀ sókè kọ́ láì má relẹ̀. Mo fún ní respect. Mo sọ mo respect ẹ.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM1 3 9YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.
Ìyẹn mo ṣe ní kán jọ, kán jọ, kán jọ, tó bá rọmọ Ìpẹ̀rù tó ìfẹ́ kọ fújì tó sì wà pa, kán dúró tì í kọ́mọ. Ṣé àwọn ọmọ Ìpẹ̀rù náà sójú òun tì wọ́n ni? Aṣáàrí wọ́n ṣe ń náwó fẹ́lẹ́rẹ́ mi, wọ́n ń ná ní Chicago, wọ́n ń ná ní kinní kan, wọ́n ń ná nígbà tamari kinní kan. Ọmọ Ìpẹ̀rù ràn kan, kí dé tó lè ṣe bẹ́ẹ̀ fọmọ Ìpẹ̀rù? Kí ló ṣẹlẹ̀? Ẹ kó jẹ́ ọmọ kékeré báyìí lọ́nà ń gbọ́wọ́ ẹ̀ sókè. Ẹ gbárùfùtì, ẹ gbárùfùtì. Ẹ̀yin ọmọ Ìpẹ̀rù tẹ wà lọ́dọ̀, mo bẹ̀ yín ni, mo forúkọ Ọlọ́run bẹ̀ yín. Wọn ń rúkọ ẹlẹ́nà bàjẹ́, wọn ò ní gbókun yín wálé, wọn ò ní fòkun yín wá tàwọn ìyá yín láyà. Ẹ rántí bí Ìpẹ̀rù ṣe rí, ẹ rántí bí Ìpẹ̀rù ṣe rí. Ẹ understand mi, kó rántí bí Ìpẹ̀rù ṣe rí. Àwọn alálẹ̀ yọ ó. Àwọn bàbá wa ló fi lọ dára lẹ́kọ̀ọ́, wọ́n tó rí gbà ó. Àwọn olú awó tẹ̀sù, àwọn tó ń jẹ́ kẹ́yọ̀ wà lẹ́kọ̀ọ́ nìyẹn o. A dẹ̀ ti ń gbọ́ Dòsùnmú nísìn, ìkan Dòsùnmú, ìkan Aládò, ìkan oníkíní kan. Ìpẹ̀rù ló lẹ̀yọ̀. Tó bá ẹni tó bá dẹ̀ bá proof ẹ̀, kó máa bọ̀ ń pẹ̀lú kájọ proof ẹ̀. Ìpẹ̀rù ló lẹ̀yọ̀.
Gbogbo ẹ̀yọ nǹkan kan yẹn, Ìpẹ́rù ni.
Ìpẹ̀rù ló lẹ̀yọ̀. Tàdé ń gbọ́ àwa mi lọ sígá o, ìgá ọba Dòsùnmú. Jẹ́ ìyẹn la fẹ́. Ìpẹ̀rù ló lẹ̀yọ̀, Ìpẹ̀rù ló lẹ̀yọ̀, gbogbo ẹnu mo fi sọ.
Kò yẹ kó jẹ́ gàdùsùnmú.
Ẹ ṣé ìgá Dòsùnmú ló.
Ṣé gà?
Ah, ọmọ Ìpẹ̀rù ni, ọmọ Ìpẹ̀rù ni. Ìjì bàbá Jẹ̀bú, àdúgbò ẹ̀gán lẹ́wà yìí. Ọmọ rẹ́gùn ni, ọmọ màkàlà, ọmọ abẹ́rẹ́ tán, eré àbẹ́rẹ́ tán, wọn gbọ́dọ̀ jẹrin lẹ́ni. Kò kàn rí tó lórí ìròní. Kì í ṣe díẹ̀ o. Mi ìdè lẹ́ẹ̀kẹ́ atónímọ̀bìnrin kan tó fún mi o. Bàbá mi ni, ẹ̀gbọ́n mi dẹ̀ tún ni. Ó ti yé. Tábà kúrò nílé tiwa mẹ́rin tí wọ́n lẹ́ máa kàn ibi tí wọ́n ti bí ìyá ẹ̀ nìyẹn. Nígbà kan, nígbà gbogbo, èmi mi ì ní fojú mi sí nǹkan nìkan. Ó ti yé. Ìtumọ̀ ṣáwúrá nìyẹn. Ah, lágbájá bá mi tọ́jú owó yìí o. Ká dẹ̀ máa dé ká ní, ah, èlò ló pé owó yẹn náà, jìbìtì ti wọ̀. Tí jìbìtì ò bá wọ̀, kó kó fún ni, kó dẹ̀ ká kó ló pé. Ẹni tí orúkọ ẹ̀ máa jẹ́ ṣáwúrá, ẹ̀rí pé táwọn Haúsá bá ń sa Haúsá lọ, tó bá ní ṣáwúrá gómọ̀, ìkíní kan gómọ̀. Owó tó ṣe é kà náà pè bẹ́ẹ̀. Torí mo like ká lo gold, ká lo ká wà, kán rí wa báyìí. Mo like ẹ̀. Kọ́ tí èmi ṣe ń jẹ́ ṣáwúrá nìyẹn.
Ìgbà tẹ́ nǹkan fún mi, àwọn olórin wo lẹ láǹfààní àti ìgbà tó jẹ́ olórin ńláńlá?
Wọ́n yapa. Àwọn Yusuf Adijọ́ pàdé rí, Ọlátúnjí, Ọlátúnjí látàbẹ́kúta. N kẹ̀rù pé tẹ́ bá débẹ̀, tẹ́ bá sọ̀rọ̀ mi fún ṣe ló máa ní, ah, ó máa rẹ́rìn ni. Gbogbo wọn látijọ́ pàdé.
Ìyẹn Ṣẹ̀fíù Àlàó.
Gbogbo wọn látijọ́ pàdé. Ọlọ́run jẹ́rí ẹni tọ́lọ́run bá ṣe fún tó kù, tí ẹni títí ẹ ò tó, tó bá bá ń dúpẹ́, tí ẹ náà sì máa tó tó bá yá.
Aláǹgẹ̀rẹ̀.
Kódà gẹ́gẹ́ bí àgbà olórin àti ìrírí tẹ̀tí ní àwọn rògbòdìyàn díẹ̀díẹ̀ tó ń ṣẹlẹ̀ lágbélé fújì, ìrẹ́rí sáàárín.
Ìgbéraga, ìgbéraga ló ń kọ̀ sẹ́. Ìwọ lójú mi, mi mo jù ẹ. Ìgbéraga ló ń kọ̀ sẹ́. Ìgbéraga ló ń kọ̀ sẹ́. Small doctor, small doctor.
Nígbà tí Pàṣọ kọ́kọ́ gbé sórí stage tá à ń wò, tó ń ṣe bí ọ̀bọ, tó ń ṣe bí gbogbo ẹ̀, àmọ́ pé lẹ́yìn dẹ́n tó lówó bẹ́ẹ̀, ìyẹn náà tún fọ́nbù sí Pàṣọ bẹ́ẹ̀. Kò dáa. Ẹni tó bá ṣe ni lóore, a máa ń dúpẹ́ lọ́wọ́ wọn ni. Pàṣọ ti fowó ṣègboro, àmọ́ ti fowó ṣègboro nígbà ṣe sọ iná yìí ṣe irú àwa ìta bá lọ bá nísìn á rí ṣàṣesọ̀rọ̀ wa, ṣùgbọ́n ẹ má jẹ́ kọ́ra mi sí wàhálà. I'm 70 something, lélùkù kí n lò.
Ẹ̀mí tí ẹ̀ sì máa gùn.
Àmì o.
Ẹ ti sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹni tá a bá ráwọn kan tí wọ́n fẹ́ promote afẹ́fẹ́ ṣe record lẹ́yìn ṣe.
Wà látàlá ẹ̀ small be lie, mi kò gba mí ìṣẹ́jú 10. Tí n bá rẹ́ni tó lè guarantee mi, tí insurance wà, tí lọ́ọ̀yà wà fún mi, tó kó iṣẹ́ lẹ̀ pé oye báyìí, kì í ṣe pé n tún lọ sọmọ inú mi o, pé gbà, oye báyìí ló wà lórí ẹ̀, oye báyìí ni ẹ bá ṣe máa jọ máa ṣe, oye báyìí ló máa jẹ́ tiẹ̀, oye báyìí ló máa jẹ́ ti promoter, oye báyìí ló máa jẹ́ ti kinní, tí máa tó yẹ pé ọdún báyìí gbọ́dọ̀ sanwó yẹn tán, máa follow ẹ o. Kò gbà mí ìṣẹ́jú 10 láti ṣe.
Orin wà.
Relaxer mi kò ju oṣù kan tí máa fi wake up. Tí n bá gbọ́ tẹ́lẹ̀mí bá ń kọrin tàbí tó bá ń náwó, iṣẹ́ ló ń dà pé kọ́ta máa sunkún. Tó ti bá wo gbogbo ìyà tó ti jẹ ìyá mi, ìyà tó bí mi lọ́mọ lórí orin ẹ, wọ́n ti ń bàjà lọ́hùn yẹn o, kirikirikiri, wọ́n ti ń bàjà, wọ́n náà lọ́jà ń bàdàn, wọ́n náà wà pé ṣé mọ̀ nfẹ́ yìí ní wàhálà yẹn ló kó bá ìyá mi tí ìyá mi fi kúkú tó kú yẹn. Ẹ mi dẹ̀ ti promise ìyá mi pé nǹkan tó mú tẹ bá ti kú, agbára ti tán, èmi gan mo dúró nìyẹn, ṣùgbọ́n àmọ́ ayé tó máa fẹ́lẹ́ báyìí, ẹ ọ̀rá sàn mi, ẹ tá bá mọ̀ pé òyìn máa fẹ́lẹ́ báyìí ni àwọn náà máa takú mi. Ah, promise tí mo fún ìyá mi ni o, mi lè tà sí ẹ o, ṣùgbọ́n tí bá rẹ́ni tó lè settle me down, tó ní irinṣẹ́ rèé o, oye báyìí, kíní kan mílíọ̀nù ló wà lórí iṣẹ́, bílíọ̀nù ló wà lórí iṣẹ́ yẹn o, tí lọ́ọ̀yà dúró, tẹ́lifí ti dúró, torí àwọn Ìpẹ́rù yìí, ẹ̀rù wọn ń bà mí. Tó bá sọ̀rọ̀ kan, Ìdíra iṣẹ́ mi jẹ́ Ọlọ́run ni, ibi tí tèmi pín sí ni tẹlòmíì ti bẹ̀rẹ̀, mi ń ṣọlọ́run.
Ti dira báyìí náà.
Ah.
Aláǹkéré.
Èmi Chief Shaura, tí mo dẹ̀ tún jẹ gbọ́ba níyọ̀ fún Ìpẹ́rù Rẹ́mọland yà. Mo wà available o, ẹnikẹ́ni tó bá fẹ́ rí mi o, tó fẹ́ pè mí kó mọ ìgbéyàwó kán pè mí o, màá dáhùn. Àníṣe àárẹ̀ o, Ìpẹ̀rù arójú, Ìpẹ̀rù aráyé o, àwọn ìlú tó kù náà wọ́n arójú, wọn aráyé o. Ṣùgbọ́n kì í ṣe pé ẹ̀rù bà mí, bó ṣe nǹkan tójú mi rí o, ó ti yé. Nǹkan tójú mi rí yẹn ni orin. Mo like orin gan, mo like orin gan, ah, mo like orin gan. Eléré kan dẹ̀ tó wà tó jẹ́ pé tí mi bá ń rántí ìṣesí ẹ̀, ó máa ń wù mí gan.
Ẹni pé lérè kan wà.
Òun ni Ṣínà Àkànní. Mo respect, mo fún ní respect. Kí èèyàn máa kọrin tó wúlò, tó bá kú kò kú. Ṣé bá ṣe ń gbórin Àyìnlá wá, record Àyìnlá tó bá wax ẹ̀ síta nísìn, tó wax ti Pàṣọ, tó wax ti kinní kan, ta Àyìnlá yẹn náà máa kọ́kọ́ kó tán. Torí náà, gbogbo mo tún tẹnu mọ́, gbogbo ẹ̀yin ọmọ Ìpẹ́rù tẹ wà nílùú òyìnbó, tẹ wà ní asadi country, ẹ ṣàánú wa o. Gbogbo àwa ní fújì, ẹ jẹ́ ká náà, ẹ jẹ́ ká jẹ́ ń bẹ̀ o, ẹ jẹ́ ká lá ń bẹ̀ o. Ẹ má sọ pé torí pé a kàwé, ẹ tẹ bójú wẹ̀yìn wò wá, ẹ má ṣèyẹn o. Àwọn ọmọ sì wà lẹ́ o. Mo ní àwọn ọmọ tó da dẹ́gbẹ́ tí báyìí kó wọ́n lẹ̀ lénìí pé báwọn máa fà á, wọ́n á sì wojú wọn ká tó lé mi o. Ajẹ́bọ́rọ̀ mi ṣe jẹ́ nìyẹn o.
Aláǹkéré.
Èmi ni mo kọ́kọ́ kọ orin fújì.
Ní Pẹ̀rù.
Bẹ́ẹ̀ ni. Ńgbà tí ẹnìkan sọ pé òun Ọ̀túnba.
Ẹ ó lè sọ bẹ́ẹ̀ lẹ́ṣọ́ra. Ọ̀sẹ̀ kan la fi sínú ara wa, alára ní gbéraga. Ó lè sọ bẹ́ẹ̀, ó ti yé yín. Ìdí tó máa fi sọ bẹ́ẹ̀ tó yẹ pé ẹni tó mú fújì yẹn dé pẹ̀lú mi rò pé ó lọ́dún 2 kó tó kú. Àríyọ̀ náà polówó ẹ̀, àríyọ̀ oṣù, ó lọ ga gbogbo wa pátápátá.
Lẹ́yìn náà òun, lẹ́yìn náà mi kó tó kàn tó kàn.
Ẹ fáwọn èèyàn ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ní gbogbo àwọn tó bá fẹ́ pè yín.
Nọ́mbà mi rèé o.
Gbogbo àwọn tó bá fẹ́
Ẹnikẹ́ni tó bá fẹ́ pè mí o, mo wà available o: 07038404068 or 08023714664.
Mo ló ṣe ń sìn.
Herbalist ni mi, native doctor. Tí mo dẹ̀ ń parọ́ gan, máa ń parọ́ gan, ṣùgbọ́n nǹkan téèyàn bá wá mọ̀ pé tó bá dọ̀dọ̀ mi, tá bá jọ parọ́ yẹn, ó máa ṣiṣẹ́ lójú mi. Bíi bóyá ṣe la ìyàwó wà nílé wa tí ò tí ì lóyún, àbí ṣe la fẹ́ ní ìgbéga lẹ́nu iṣẹ́, àbí wọ́n fẹ́ dá wa dúró níbi iṣẹ́, àbí èèyàn ò ríṣẹ́, àbí gbogbo nǹkan téèyàn bá ti ń dáwọ́lé ṣá, ọlọ́màjẹ́ kó máa ṣe láṣetì. Àwọn bàbá wa ti fi rọ́lẹ̀, wọ́n ti fi rọ́lẹ̀ pé irọ́ yẹn Tó bá nídìí yẹn, kàn yọjú sí mi.
Tó bá nídìí yẹn náà. Ṣe Ẹ wà?
Ṣe ti gbọ́? Ẹ ṣe gan-an. Ìrẹ́gùn ni mo wà, nọ́mbà 8 Ìrẹ́gùn Street, pẹ̀lú rẹ̀. Ẹ rí àsìkò yìí, ṣàwúrà lọ́wọ́lẹ̀, mo tún ti dé o. Mo dúpẹ́ fọlọ́run ọba pẹ̀mí ṣìwà. Àìmọye àwọn tájọ bẹ̀rẹ̀ tí wọ́n ti ré kọjá lọ tán pọ̀ púpọ̀ títí títí o, ṣùgbọ́n mo dúpẹ́ o, ṣàwédé ní. Thank you very much.